Ẹni tó bá dènà dè mí, Jésù ti dènà dè. Labalábá.
Yes, tálẹ̀ béèrè o.
Oh, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ sà, èmi ni Daddy Four, the new psychiatric warden that's to resume today.
Èmi lọ̀gá ń bí.
Nice to meet you, sir. Yes, sir. I was asked to resume today. I don't know if you.
Psychiatric warding.
Yes, sir.
What are you doing with cane then? Kí lẹ fẹ́ fi ká ṣe?
Àyìnbá tán ní màmá tọ́jú wèrè, so I just thought.
You must be very stupid. Ṣé ẹranko ni wọ́n ní? Are they animals?
Sorry, sir.
You don't give me that cane.
I apologize.
Nonsense.
I apologize. So sorry. So, Ah, mummy rẹ̀.
Daddy Four. Wà ọ̀gá tí ń dúró dè yẹn, jẹ́ ká máa lọ.
Ọ̀gá, sir.
Ah, ẹ dúró náà. Ta ló fún Janko lẹ́gbàá?
Who is Janko?
He's one of our patients here. Kọ́nà àwọn wèrè.
Oh. I didn't know. He called himself Oga for me. I didn't know that he's.
Ẹ wo, ẹ wo, ẹ ṣá calm down, calm down.
Okay. I should I?
Ẹ calm down.
I should not run.
Ẹ dúró, ah no, he will follow you.
Okay.
Ẹ dúró, ẹ dúró, Ẹ dúró.
Okay. Mommy, the woman sumo me. Woman sumo me.
Ẹ rẹ́rìn díẹ̀.
Yeah, ah, ah, she run at this time.